O2 rédíò ó ti àti pẹ́ O2 TV FM, ẹ ṣáà máa má sùn, ẹ ká jayé lọ O2 FM. God bless you.
Àwọn ò dá wa lóhùn.
Ò dá wa lóhùn.
Á bẹ̀rẹ̀ sí máa ṣe introduction wọn one after the other.
Ọ̀dà.
Tú sí Yorùbá.
Mayegun dà.
One after the other.
Lẹ́yọ kọ̀ọ̀kan, lẹ́yọ kọ̀ọ̀kan.
Ah, ọmọ ìwọ bóyá fi ó fi òyìnbó tú Yorùbá.
Lẹ́yọ kọ̀ọ̀kan.
Àwọn educationalist wa ń jókòó.
Irọ́.
One after the other.
Orí stage la wà sí school.
Ah, tọ́ bá lọ rí ẹ́ school, ọmọ tọmọ ẹ lọ school wọn tó lọ mú débẹ̀, wọ́n kàn ní ẹ má gbọ́ ọmọ ẹ kò lè gbọ́ òyìnbó láíláí torí pé bàbá ẹ ò gbọ́ òyìnbó.
Àwọn education officer tó wà ní Mushin.
Dey play, dey play. Mo mọ̀ yí pé àwọn tó bá ṣiṣẹ́ ìjọba, wọn máa ń transfer wọn ni, àbí báwo ni màmí tó máa lọ transfer wọn sí kí ni mo sọ yẹn?
Abẹ́òkúta lọ́wọ́ mi ti
Nǹkan tí mo sọ yẹn lágbára o. Ọlọ́ba gbàdúrà yín. Èyí tá à ń ṣe yìí, à ń retí bàbá wa Máyégún pẹ̀lú àwọn kọ̀ọ̀kan tá a máa fi ṣètò kọ̀ọ̀kan. Gbogbo wa pátá tá a ti wà ń bí lẹ́nìí, tá a múnú ẹ̀dùn. Sọ fún àwa náà yìí pé inú tiwa náà ò ní bàjẹ́.
Ẹ sọ àwọn èèyàn fẹ́ràn wa.
Ah, people don't like us. Wò wá lórí stage yìí bá a ṣe dúró yìí. Sọ fún wa pé inú wa ò ní bàjẹ́. Alájà wa mi náà, nǹkan kan ò ní ṣe yín. Ah, afọ́fọ́. Àwọn òkú àti ẹni nǹkan kan tẹ̀ ń fà. Tó bá jẹ́ mi mo ṣàdúrà, yóò máa ṣàmì. Please sọ fún wa pé inú wa ò ní bàjẹ́. You see ah, mo fọ́ fún ẹ, ọ̀gá mi jàre. Alájà wa mi náà, ẹ̀ ní ṣubú. Ọlá tó lọ da yìí ó kéré o, táwọn ọmọ yẹn á jù bẹ́ẹ̀ lọ. Wọlá ti tóbi Kùránì. Mo ṣàdúrà yẹn fún yín tọkàntọkàn torí bá a ṣe ní pé ká ẹ ṣe sọ fún wa ẹ. Ẹ jẹ́jà ẹ wọ́wọ́ máa yà bí àwọn yòókù ẹ wá kanra ṣe fún wa. Oore tí ó dúró tì yín ti kọ́ra ti kọ́ra tó sì ò ní lè jábọ́, ọlọ́pàá gbé báyìí. Wọlá ti tóbi ọlọ́mọlá Kùránì láyé. Máyégún, Máyégún, you are wasting our time, please. Abẹ́rẹ́ ẹlẹ́rìí ìṣẹ́jú kan, come here. Iṣẹ́ yẹn dà. Ọlọ́run mọ́ṣá ìgbàdúrà wa, mọ́ṣá ìdúró tiwa. Bisimilahi hila ńlá, aramani hila ńlá, arọ̀yìnmí hila ńlá. Èyí ni mo ṣe tí mo fi ń lọ sókè láìlá ìlà ńlá. Bisimilahi hila ńlá, aramani hila ńlá. Yusufu dà, arọ̀yìnmí hila ńlá. Èyí ni mo ṣe tí mo fi ń lọ sókè láìlá ìlà ńlá. Bisimilahi hila ńlá. Bisimilahi hila ńlá. Aramani hila ńlá. Arọ̀yìnmí hila ńlá. Èyí ni mo ṣe tí mo fi ń lọ sókè láìlá àìlá ńlá. Bisimilahi hila ńlá. Yusufu máa gbé bọ̀. Aramani hila ńlá. Gbèsè arọ̀yìnmí hila ńlá. Èyí ni mo ṣe tí mo fi ń lọ sókè láìlá. Sọ pé àlàlá ìlà ìlàlá àlàlá ìlà ìlàlá àlàlá ìlà ìlàlá àlàlá ìlà aláwòlá ìlà ìlàlá àlàlá ìlà ìlàlá. Abẹ́ máa pa àwọn ẹni tí ó wá bí àlàlá ìlà ìlàlá aláwòlá ìlà ìlàlá àlàlá ìlà ìlà. Báyìí ẹ má lọ fà, ẹ dúró tì wá bí iṣẹ́ tá a fẹ́ ṣe àjọṣe wa ni. Now, without wasting much of our time, báyìí ni orí ẹ pé a máa bọ́ síbi tá a ti máa ṣe introduction àwọn tá a fẹ́ fún l'award.
Bẹ́ẹ̀ni.
Òyìnbó ni wọ́n máa sọ bẹ́ẹ̀ yẹn. A máa bọ́ síbi tá a ti máa ṣe introduction àwọn tá a fẹ́ fún l'award. Bàbá wa tí a kọ́kọ́ pè, àwọn náà ní aláàjì wa tí mo fi ti ọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn. Aláàjì wa Muhammadu Lukman Ìlọrí, ibi tí wọ́n bá wà kí wọ́n máa bọ̀ bí. Aláàjì wa Prince, please, we need your attention for the decoration. Aláàjì wa Ìlọrí, ẹ máa gbèsè bọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Are we not going to
Aláàjì Ìlọrí. Àwọn tí wọ́n bá wọn wá yìí tẹ́ wá bá wọn ṣe náà láti bẹ̀rẹ̀ yìí. Peace. Ẹ́
Ọlọ́mọ ṣe yé.
Ọlọ́run ṣe yín lẹ́nu kan, ẹ̀rí báwọn èèyàn bá yín wá bí. Mo mú Aláàjì Ìlọrí yìí.
Kindly come out. Ẹ má pè wọ́n, ẹ má pè wọ́n sẹ́, ẹ má pè wọ́n. Ẹ̀yẹ kàn dúró lẹ́yìn nìkan. You will see the people you have. Mo mọ Ìlọrí rí, wàá dúró sẹ́yìn ẹ̀. Aláàjì Ìlọrí, Hájì Lukman.
Lẹ́yìn nìkan lẹ wá.
Àwọn tó bá wọn wá o, ẹ máa bọ̀ síta wá. Aláàjì Ìlọrí, Hájì Lukman. Àwọn tó bá wọn wá o, ẹ máa bọ̀ níta wá. Hájì Ìlọrí, Aláàjì Lukman. Hájì Ìlọrí, Aláàjì Lukman. Àwọn tó bá wọn wá o, ẹ máa bọ̀ níta wá. Aláàjì Lukman Ìlọrí, ìkọ́kọ̀ òní sẹ̀mí yín láìda. Ẹ wo bí, look at us, àwa àti yín la ní business. Nǹkan tẹ́ ẹ fi bí tiwa láàyè yìí tá a fi fọ́ fún yín, òun ni pé ẹ rówó ṣiṣẹ́ sáṣọ tiyín, àwa ò rówó ṣiṣẹ́ sí.
Bẹ́ẹ̀ ni o.
You have really tried.
Òótọ́ ọ̀rọ̀ ni.
Báṣọ tá a wọ̀ yìí ṣe wọ́n tó, ẹ tún rówó ṣiṣẹ́ sí. Owó ò ní tán lọ́wọ́ yín.
Àmín.
Láyé tí pe nìyí, ẹ tún ránṣọ ẹ ṣiṣẹ́ sí.
Ẹ ṣiṣẹ́ sí.
Ẹ ní ṣubú láéláé.
Àmín.
Aláàjì Ìlọrí, aburú ò ní wà dán yín.
Amina.
Aláàjì Ìlọrí, we are here for you. Ẹ wo bí.
Ẹ̀yin là ń bá wí.
Aláàjì wa Máyégún, Aláàjì Ìlọrí ni a fẹ́ decorate wọn with his introduction.
Decorate wọn.
Aláàjì wa Ìlọrí àtàwọn tí wọ́n bá wa, I'm collecting the sum of ₦30,000 for your decoration. Nǹkan tí mo fẹ́ ni mo sọ yẹn. Ẹ má worry, don't worry, just leave us for us.
Wọ́n ní olórí ẹbí gbogbo di olówó.
Ẹ fi wálẹ̀ fúnra wa. Ẹ má ṣe wàhálà, ẹ fi wálẹ̀ fúnra wa. Yóò níbi tá à ń lọ. Ẹ sọ pé kò jálẹ̀ kò gbà. Bí kò bá tẹja fún yàn, á ní jálẹ̀ ọ̀rẹ́ mi kò gbà, ọ̀rẹ́ tèmi kò gbà.
Wọ́n sì ń bọ̀ wọn
30K àyà wa, ẹ káàbọ̀ látọ̀dọ̀ yín, bismillah.
Tó bá ti tán. Wọ́n ní ẹ̀kọ́
Àkíngbà àkíngbà ṣàkáǹtì nọ́mbà lẹ ní ìdìbà yìí. Mo mọ̀, ó pè èyí tó yà wá ní ṣẹ́ yẹn ṣẹ́ rí ọ̀rọ̀ yẹn àti Máyégún, problem ti Máyégún nìyẹn.
Ẹni ẹ no, ẹ kàn já sí wa létí. Ok. Ó yá.
Allah akbar, pariwo Ọlọ́run jàre lórí introduction tí a ṣe fún bàbá wa ọgbọ́n ọgbọ́n lẹ pé wọ́n sìn àbí ẹ gbàsà, ẹ gbàsà, ẹ gbọ́wọ́, ẹ gbọ́wọ́, nǹkan kan ò ní ṣẹ̀mí láìda.
Amina.
You have really tried. Nǹkan tẹ̀ rẹ̀ ṣe fún wa, ó dùn mọ́ wa nú.
Ó dùn mọ́ wa.
Lórí pé a fẹ́ ṣe introduction wọn, a sọ pé a fẹ́ gbowó ₦30,000, but bàbá wa wọ́n ti dá sí i. Gbogbo àwa tá a kù níkàlẹ̀ kó lè débi tá a ń lọ, ká lè rí débi tá a fẹ́ dé.
Support wọn.
Ó yá, gbogbo wa pátá, ẹ jẹ́ a bá wọn support 30,000. Ọwọ́ wa lẹ máa kó sí, à ń kà ní owó pọ̀ kíkà. 3,000, three wẹ́rẹ́wẹ́rẹ́, 3,000 and wẹ́rẹ́wẹ́rẹ́.
Ìlọrí o.
3,000 wẹ́rẹ́wẹ́rẹ́.
Ẹ jẹ́ ká dúpẹ́ fọba láwùsá.
Ọlọ́run mọ́ṣẹ́ ìbá wa gbàdúrà yín.
Ẹ wá
Wọ́n láti tóbi Ọlọ́run wọlá ẹ máa bọ̀. Nǹkan tẹ́ wá ṣe, ẹ máa bọ̀.
Lè ṣàṣeyọrí. Àtúndúpẹ́ fáwọn alátìlẹ́yìn.
Àlejò náà láwọn ti
Bàbá tó fún lọ́mọ kò ní ṣàgbọ́n. Bí ọkọ ṣàpọ̀ ní ìlọ́sùn. Ọmọ ṣe jáde nínú ìlú.
Aláàjì wa Lukman, aburú ò ní ṣẹlẹ̀ sí Ọlọ́run bá wa dúró tì í.
Amina.
A introduce yín sí dáadáa, Ọlọ́run ò má bàa burú gbé yín sùn. Wọlá Kúránì Nàzìm. Èèyàn tí ó kàn ní sí ẹjọ́ tútù, ice water. Aláàjì wa tó kàn tá a pè ní ìsìn.
Honorable
Àwọn náà ní Honourable Abdulkadir, Vice Super for Education, Odi Olówó Ojúwòye. Bí ẹ ṣe máa kẹ̀ la ṣe ṣe wọ́n understand ah tó bá ara kìn. Ẹ̀yin la pè bàbá Abdulkadir àtàwọn tó bá wọn wá, bismillah.
Àjẹ́ Abdulkadiri.
Allah akbar, bàbá Abdulkadir Mufti, ẹgbẹ́wọ́ ìsà, àbúrò ní ṣẹlẹ̀ sí ìsà. Mufti, ẹ̀sùn mọ́ bí ẹ̀yin la fẹ́ wò.
Iwájú lọ́lá máa lọ, kò máa ní ìrẹ̀yìn o.
Ẹ pariwo Ọlọ́run jàre.
Amina.
Ẹ jẹ́ anájà iná sà sà, ẹ jẹ́ anájà ìsà.
Ẹ mọ tó ṣẹlẹ̀. Ṣẹ̀rí mufti ni wọ́n.
Mufti lè hàn gbogbo òdi olówó.
Gbogbo di olówó.
Ẹ má jẹ́ káriwo pọ̀ fún mufti. Ẹ kò ní bàjẹ́ lọ́wọ́ yín sà.
Gbogbo di olówó náà.
Bàbá, ẹ wo bí sà. A introduce yín lé ní pé wọ́n fi àmì ẹ̀yẹ wọ́n rorò yín. Ọlọ́run tún wá jẹ́ kẹ́ ẹ wá bí ẹ̀ràn yọ̀ wá. Ẹ wá wá bí láti wá họ́nà ọmọ ìyá yín. I appreciate yín. Ọlọ́run ò ní gbé yín ṣubú láéláé. Aburú ó kéré ó tóbi ni Ọlọ́run ò ní dè mẹ́rin fún yín. Sáà introduction yín, a fẹ́ gbowó wàásù 50K. Bá a ṣe mọ̀ yín pé àwọn òṣìṣẹ́ ìjọba wọn kì í ẹgbàtà pen àwọn rí.
Àti Áfíríkà ní òun ní dúpẹ́ lọ́wọ́ yín.
Àlá ẹ pariwo Ọlọ́run. Ọlọ́run bá dúró tì yín o. Aburú ò ní ṣe yín. Wọlá ti tóbi Ọlọ́run, wọlá Kùránì làdé. Náà ní ìsìn àmà decorate, ṣùgbọ́n before that, gbogbo àwa tá a tó lọ yìí, ó yẹ jẹ́ àtúmọ̀ wa 1,000, 2,000, 3,000, 4,000, 5.
Àti
Gbogbo wa tún máa dà. Alájọ Abdulkadir.
Padà lẹ́yìn wa. Ọlọ́run máa padà lẹ́yìn wa. Àti Abdulkadiri.
Ẹ ṣeun.
A ò ní padà lẹ́yìn
Ó yá ààrẹ, ẹ bá wa decorate wọn. Ẹ tó decorate yìí, ẹ bá wa welcome hand wọn.
Ọlọ́run máa padà lẹ́yìn wa. Ọlọ́run máa padà lẹ́yìn wa. A ò ní padà lẹ́yìn
Ọlọ́ba wa dúró tì yín sá.
Ọlọ́run máa padà lẹ́yìn wa.
Alájà wa tí a pè ní ìsìn, àwọn náà ní alájà wa Balikis Mosúnmọ́lá, CEO Mayegun Ṣọlájà, CEO Kọ́láwọlé Rentals and Services. Alájà wa Balikis Mosúnmọ́lá Mayegun Ṣọlájà àtàwọn tí wọ́n bá wọn wá, the CEO of Kọ́láwọlé Rentals and Services.
Mo súnmọ́ láàárín mi.
Àtàwọn tó bá wa wá.
Balikisu máa wò ó.
Mayegun, your attention is needed.
Balikisu máa rà bá ọ̀rẹ́ Ọlọ́run.
Balikisu máa wọlé máa wọlé. Balikisu máa wọlé ọ̀rẹ́ Ọlọ́run.
Balikisu máa wò lẹ̀ kó máa rọra. Mo súnmọ́ lá máa wò lẹ̀.
Alájà Baliki, ẹ túra ká, ẹ túra ká.
Balikisu máa wọlé máa rọra. Balikisu máa wọlé ọ̀rẹ́ Ọlọ́run.
Akí ojútólé ọlọ́pàá akíyísà. Ẹ súnmọ́ wa. Alájà wa Mayegun, your attention is needed here. Afẹ́yín wájú Alájà wa Mayegun, ẹ wá. Ẹ sáré yọjú sí wa. Alájà wa Balikis, ẹ súnmọ́ mi torí tọ́lọ̀. Àtàwọn tá a bá àwọn ẹ súnmọ́ mi. Alájà wa mi náà wàhálà ìṣẹ́ ráyè tẹ wá ilé ni. Ẹ máa jó, ẹ máa jó sọ̀rọ̀ yín dànù.
Alájà Baliki ọ́.
Ẹ rẹ́dì. Wàhálà yẹn, á dẹ̀ máa láì kékeré jó dànù.
Alájà Balikisu mi kíkú má fa àwọ̀ ẹ̀yà wọn.
Ẹ jẹ́ wálẹ̀ torí tọ́lọ̀. Alájà wa Balikis, Ọlọ́run ò ní gbé yín ṣubú láéláé. A pè yín wá sáàyè yìí látòdìdí island lẹ́ti wá. Ẹlòmíì máa kàn tiẹ̀ sọ pé island sí mainland ó jìnnà, ẹ̀yin ò wá rò, ẹ tún wá wá. Ẹ wá tètè dé, aburú ò ní ṣe yín. Àwa la pè yín, a tún wá introduce yín, ẹ̀ ní ṣubú láéláé. Aláàjì wa Máyégún, ìkọ̀kọ̀ ò ní ṣẹ̀mí yín mà. A fẹ́ ṣe introduction yín. Ṣáà lè rí wàásù introduction. Ma, your introduction. Mo mọ̀ pé mẹ́ta tá a rí yìí ó máa já àwọn akẹ́kọ̀ọ́ àpàdé nìyẹn.
Alájà Mọ́súnmọ́lá. Nítorí ajá Bálíkì. Àwọn tí ẹ ń wò yìí o, àwọn láìláńdá.
Ìyá wa, ẹ bá kó kí wo. Aṣa aṣara rí, ẹ bá ń kó sà. Ẹ wá. Ẹ súnmọ́ bí.
Àwọn tí ẹ ń wò yìí o, àwọn láìláńdá. Sẹ́yìn lẹ́yìn kọ́, àwọn alálẹ̀ kọ́.
Ẹ ṣáà dé. Ẹ ṣáà dé. Ọlọ́run má gbé ṣubú láíláí.
Wọlá Kùránì lánàá. A pè yín, ẹ surprise wa, ó dùn wá wá nù. Ọ̀yà introduction lásán, ẹ lè jẹ́ kó yé wa. Alájà mi náà mo fẹ́ rán iṣẹ́ ṣẹ́ bá mi jẹ. Ẹ jọ, mo fẹ́ fún yín kínní. Kẹ bá decorate olólùfẹ́ yín. Ṣé bá bá mi jẹ? Ó dùn mọ́ yín. Ìyá yín, ọlọ́wọ́ ní Facebook. Ajábàlì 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 kìsẹ́ mo bí. Ah, ọmọ kò mọ alájà rí lọ́kọ̀ yìí. Ẹ ilẹ̀.
Ajabaliki.
Ẹ wo ẹ̀yin tí ẹ wò
Ẹ̀wọ̀n láìlá.
Ẹ̀sùn wọn.
Ajabaliki. Sẹ́yìn lẹ́lẹ̀ kó. Sẹ́yìn lẹ́lẹ̀ kó. Sẹ́yìn lẹ́lẹ̀ kó. Ẹ̀yin lẹ́lẹ̀ kó.
Ajábaliki.
Sẹ́yìn lẹ́lẹ̀ kó. Bàbá àwọn lálẹ́ kó. Ajabaliki. Sẹ́yìn lẹ́lẹ̀ kó. Àwọn lálẹ́ kó.
Wọlé. Alájà wa tí abẹ́pè yìí á pè àwọn méjì papọ̀ ni. Torí ọ̀rẹ́ méjì ni wọ́n bí ọmọ ìyá. Á pè alájà wa Sekinat Sanusi Sẹ́ńtà olówó ọlọ́dà ìyá dùnú àti alájà wa Shukurat Abẹ́ní Erin Fọlámi Àpèsèọ̀là kí àwọn méjèèjì máa bọ̀ ń tàbá yìí. Ká lè introduce wọn properly, ká lè decorate wọn. Àwọn méjèèjì, bismillah, ẹ má bọ̀.
Olórí kábíyèsí.
Àtẹni tó bá bá wọn wá o.
Olórí balẹ̀ mo kìí kìí.
Alájà wa sẹ́yìn tá.
Alájà Ṣùkúrátù mi.
Ìyá ìdùnnú àtàlájà wa Ṣukura.
Ẹkú ìnáwó ọjọ́.
Àpèsèọ̀là Erin Fọlámi àtàwọn tó bá wọn wá kọ́ máa bọ̀.
Alájà Sẹ́kínà. Ọmọ olórin rèé o.
Ṣé tòótọ́?
Sẹ́kà. Ọmọ olórin rèé à.
Èyí tá a pe alájà wa Sekinat tá a bá rí Àmọ̀kẹ́ láàyè yìí a máa fura.
Ọmọ olórin rèé o. Sẹ́kà.
Àní dá yín lò tá a bá rí Àmọ̀kẹ́ ká rí.
Olórin rèé à. Ẹ̀fọ́rin àti ìlú. Bóyá wáyé kó gbọ́ ìfẹ́ ní súnmọ́ bí.
Alájà àbúkọ́
Sẹ́kà. Wáyé kó gbọ́ ìfẹ́ ní súnmọ́ bí. Sàlásà kó má fi para bó ti lọ́mọ ọmọ o. Sàlásà kó má fi para bó ti lọ́mọ ọmọ.
Alájà Sẹ̀kí
Ajá Sẹ́kínà.
Abẹ́ní
Wáyé kó gbọ́ ìfẹ́ ní súnmọ́ bí.
Ẹ̀sùn mọ́ bí, ẹ̀sùn mọ́ bí, wọ́n ti ẹ̀sùn mọ́ bí.
Wáyé kó gbọ́ ìfẹ́ ní súnmọ́ bí. Sẹ̀kínà tó má fi para bó di lọ́mọ ọmọ o. Sẹ̀kínà tó má fi para bó di lọ́mọ ọmọ o. Sẹ̀kínà tó má fi para bó di lọ́mọ ọmọ o.
Ẹ má jọ.
Ẹ máa wọlé wọn ra bá.
Abẹ́ní ibi la ti ń pè yìí.
Àbẹ̀ní ló ń gbé ní ọwọ́.
Agbégbà kínní. Ẹ jẹ́ kí káwọn obìnrin bọ́ síbí káwọn ọkùnrin wà báyìí. Bàbá mi rí Bọ́lá ní nǹkan oníṣẹ́ mi.
Baálẹ̀ Erin Fọlámi.
Ó pọ̀ sẹ́, Erin Fọlá ní òpọ̀ létí ẹ.
Erin Fọlámi.
Ìyá wa kéékèèké. Àfọ́kùn yẹn.
Agbádá ńlá.
Sẹ́ńtà Àmọ̀kẹ́ ò tẹ̀lé yín.
Lóye lóye
Olùdarí daláíláí kò tí ì rántí ni. Ọlọ́run mọ́ṣá ìgbàdúrà gbogbo alápapọ̀. Wọlá títóbi Ọlọ́run wọlá kúrò láàrin Ẹ jọ ẹ jọ àmúdó.
Sólẹ̀ mú torí gbọ́nlé.
Àkóso ọ̀la mú fáìní ẹ lówó 10,000 bó ṣe ń bọ̀ yẹn. Èmi àti Yusuf àti da àti san pẹ̀lú ààrẹ.
Ayabalẹ̀ kò máa wọlé.
Gbogbo tó wà sálẹ̀ yẹn lówó tàbí fáìní ẹ bọ́ bàyà rẹ̀.
Ayé
Bábọ̀ ń bí bábọ̀ ń bí. Ayé ní Fọlá mi. Ah, Ọlọ́run o, mo pe Ọlọ́run fún yín méjèèjì yìí.
Méjèèjì.
Aya àdùn nínú yín kọ̀nfàmù ni a mọ̀. Ọmọ ọdún nínú yín fáwọn òbí yín kọ̀nfàmù ni a mọ̀. Ọ̀rẹ́ ìdùnnú ni fí fún àwọn ọ̀rẹ́ yín a mọ̀. Ọlọ́run tó ti kọ́ yín mọ̀ ṣe tó fún yín níwà tẹwà kò ní bá ti yín jẹ́ láíláí. Wọ́n lápá àwọn tó bá yín wọ́ òṣà mi fún yín. Ọlọ́run ò ní bá ti yín jẹ́ láíláí. Àti gbogbo wa náà lápapọ̀. Wọ́n láti tóbi Ọlọ́run wọlá Kùránì. Àwa mọ̀ yín pé tí Aláàjì wa Sànúsí bá wà rán. Àwọn náà á dúró bí bàbá yìí ṣe dúró yìí. Àmọ́ wọ́n mọ̀ yín bẹ́ẹ̀. Ọlọ́run wọ́n sì ń bọ̀. Náà tó bá nígbà wọ́ọ̀dù Ọlọ́run bá aṣọ wọn dé. Náà nísìnyí wọ́n fẹ́ decorate àti owó introduction. Bá a ṣe ń pè fáwọn èèyàn látàárọ̀ wàásù wàásù ni torí ìjọba báwa náà máa dá sílé. A ṣe 25. Torí àwa ti yọ 25.
Fẹ́yìn méjèèjì bísímìlà a ti sọ 25 sílẹ̀ kẹ́ tó dé. Àbí báwo? Àwọn bàbá mi rí Fọlá mi náà ṣíwájú.
Ọkọ̀ ìlú.
Ẹ má kà wọ́n kó wálẹ̀ o.
Kòtò rẹ̀ gẹ́gẹ́lẹ́ rẹ̀ o.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí ẹ bá wa máa kó sọ́wọ́ lágbájá. Àsọ̀rí ààrẹ ni mo lọ ní lágbájá.
Balẹ̀ èmi Fọlámi. Ọmọ ara ayé lè o. Balẹ̀ wọ́n fẹ́ kótó sílẹ̀, wọ́n tẹ́ nílé lórí. Wọ́n ní kó wá súnlé ìrọ̀nà ń pa tí pẹ́pẹ́yẹ bá jòkúta. Omi ni ó fi ṣú. Ìkọ̀rí ajá ò gbọ́dọ̀ bẹ́kùn ní bùbá. Sẹ́kítà ajá sẹ́kínà ó ti di ṣe wọn, ó ti dàṣà wọn, ó ti mọ́ wọn lára.
Ààrẹ ló máa dẹkọrẹ́tì yín, yóò sì gbowó iṣẹ́ àyà
Lé wọn o.
Ajala Ṣukura, Ajala Tifa, Ajala Tifa, come here, come here, bring money.
Ajá ṣukúrá.
Àwọn ọ̀rẹ́ yóò mọ Àrà pa.
Ayọ̀ ní Fọlámi.
Ẹni kan fún wa lówó.
Ó lè bàjẹ́ òyì ó máa dùn ní.
Náà wọ́n láti tóbi ọlọ́run ọlá Kùránì láti.
Àbẹ̀ní.
Ọlọ́run ṣe ìgbàdúrà wa. Ẹ jẹ́ kó wà ní mí, ìyá wa jẹ́ kó wá fún wa.
Ó lè bàjẹ́ òyì ó máa dùn ní.
Ọlọ́run ṣe ìgbàdúrà. Ọmọ ológo owó wa.
Ó lè bàjẹ́ òyì ó máa dùn ní.
Ọlọ́run àgbàdúrà gbogbo yìí.
Ọmọ ológo súnmọ́ mi níbí.
Láìní ẹ̀rí ṣubú láíláí. Aburú ò ní ṣẹlẹ̀.
Àbá ń ṣe kó bàjẹ́ òbí wọn lè máa yọ. Kò lè bàjẹ́ òyì ó
Balẹ̀ balẹ̀ àwọn onílù wọ́n kì í látàárọ̀. Wọ́n yẹ kí ní ẹ̀ mò ń gbọ́. Orí yá gòkè. Ààrẹ sẹ́yìn ẹni kọ́lé tí wọ́n ní ẹ̀rí tó.
Ó dà nítorí ẹ̀rí Fọlámi.
Ó yẹ ẹni tó dẹkọrẹ́tì wọn. Ó yẹ fún ẹ.
Kò ní lè lọ.
Ọlọ́run ọlọ́pàá ìwọ náà jáde. Ẹ wo torí tọ́lọ̀, torí tọ́lọ̀, torí tọ́lọ̀, ẹjọ́ tó bẹ́ẹ̀ ṣe sọ pé tó yẹn ẹjọ́ tó torí tọ́lọ̀.
Àfi kó bá sọ
Bàbá Sànúsí, ẹ máa bọ̀ bí adébà.
A ti sọ̀rọ̀ yín kan tó dé.
Ná ẹ òun kan tá à ń ṣe náà lélẹ́yìí.
Òun náà là ń ṣe.
Decoration tó ń decorate yín, ẹni tó ń decorate yín, ẹ máa fún lówó. Ẹ wá sà, ẹ wá sà, ẹ wo bàbá wa Erin Fọlámi nì.
No, jẹ́ kó dúró báyìí.
Ẹ máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ wọn.
Ẹ máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ wọn.
Bàbá wa Erin Fọlámi nì, àwọn ní ọkọ alájà wa Ṣúkúrátù Àbẹ̀ní. Bàbá wa Erin Fọlámi balẹ̀, ọkọ alájà wa Sẹ́ńtàbù ní. Ọlọ́mọba adúpẹ́ fẹ́yìn méjèèjì. Tí n bá ní ṣe mistake, ẹsẹ̀ mọ́ra lẹ́ni ni physically, Ọlọ́run ò ní kó bá yín. Ẹ wo àwọn méjèèjì bọ́n ṣe set. Bàbá wa Sanusi, ẹ wo bísà, ẹ wo bísà.
Wọ́n tún jọra wọn.
A ti pe àwọn ìyàwó yín, 25,000 la fẹ́ gbà lówó ìyàwó yín. Ìyàwó yín ti fún wa 7,500 nínú 25,000. Èló ló kù?
Ó kù 18,200.
18,200 lẹ́ máa fún wa báyìí.
18,200 lẹ máa fún wa báyìí.
A dẹ̀ mọ̀ pé ẹwọ́ tí ẹ lè ṣe jù bẹ́ẹ̀ lọ. You can do more than that.
Can do more than that.
Ẹ ṣe fún wa. Ṣé owó arówó tí ẹ wá wo bí ó kù kan? Bàbá yẹn fúnra mi ṣe bẹ́ẹ̀.
Ọkọ alájà
Àwa tá à ń rojọ́ bíi Aláròyé of universe, ẹ fún wa 5,000 wa.
Ọkọ̀ alájà Ṣẹ̀kínà.
Màá kí ẹ jẹ lójú o. Stop am o. 5K kò pé àgbà.
Olówó orí ọkọ̀ sẹ́kítà.
Ẹ kí n má gbà tí o bá ti pé Emefiele ní tọ́ bá ka 25 ẹ̀, ó ti pé.
Má gbà mí lẹ́sẹ̀ o.
Wàláì máa gbà, mo láìkí owó ju wèrè lọ. Máa bá
Ọkọ̀ alájà Ṣẹ̀kínà.
Ọlọ́run bá gbàdúrà yín. Ẹ wo, Ọlọ́run ò ní gbé yín ṣubú sáà. Apá yín ṣeré owó gbogbo yín pátápátá. Ọlọ́run bá gbàdúrà yín. Wọlá títóbi Kùránì làásìn. Á tún pè yàn, ta ló kù tá a pè? Nobody to pè. Interlude. Interlude. Ó ti tán, àwọn tán máàkì ti dé tán. Wọ́n á tún fa máàkì yòókù ní. Akínwọlé àdín gbogbo Izan, bàbá wa fàṣẹ ìtàn Musibaudin Olúwaṣẹ́gun.
Àdámọ̀láwá yàtọ̀.
Náà nísìnyí, a ṣe interlude. First interlude tí a kọ́kọ́ ṣe gẹ́gẹ́ bí a ṣe mọ fi hànà wọn, a pe Aláàjì wa Abdulkareem àwọn Muhammadu Kareem Ani Size kí wọ́n máa bọ̀ stage, kí wọ́n fún wa ní interlude láàrin ìṣẹ́jú díẹ̀ bíi 3.
Now,
Gbádùn síkiri ìṣẹ́jú 2 lẹ́ni bísímillah.
اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد. بإذن مولانا.
Watching. Kindly subscribe to our YouTube channel, Owutu FM Lagos. Bye.